Ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa wípé ọba kan jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí kò sọ wípé kí àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kí wọ́n má ṣe ìjọsìn wọn, kí wọ́n má jọ́sìn fọlọ́run wọn. Ìyẹn ò sì sọ wípé káyé wọn má dáa. Ìyẹn ò sì sọ wípé kán má rí àwọn àǹfààní, àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan tó bá tọ́ sí wọn jẹ, torí wípé ọba aládé nílẹ̀ Yorùbá, torí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ìyẹn ò sì sọ wípé kí àwọn tí ó bá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí nínú ìlú bẹ́ẹ̀, ìyẹn ò sọ wípé kí wọ́n má sin Ọlọ́run wọn. Ìyẹn ò sọ wípé kí Ọlọ́run kó má gba ìjọsìn wọn. Kò sì sọ wípé kí wọ́n má bọ́ Ọlọ́run wọn pàdé. Kò sì sọ wípé kí wọ́n má rí ẹ̀tọ́ tàbí àǹfààní tó bá tọ́ sí wọn gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn. Kò sọ pé kí wọ́n má rí jẹ, kò sọ pé kó má tọ́ sí wọn, kò sọ pé kó má jẹ́ tiwọn. Ẹ jẹ́ ká fi ẹlẹ́sìnmẹ̀sìn, ogun ẹlẹ́sìnmẹ̀sìn, ẹ jẹ́ ká yọ kúrò nínú ìgbésí ayé wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí á gbà fún ẹni tí Ọlọ́run bá ti fi sí orí ipò, ìbáà jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ìbáà jẹ́ ẹlẹ́sìn.